Aláròye máa wí o.
Àwọn ọmọ Nàìjíríà yóò ní àǹfààní láti dókòòwò níléeṣẹ́ ìfọpo wa, Dangote. Olórí àti olùdásílẹ̀ iléeṣẹ́ Dangote, Alhaji Aliko Dangote, ti mú ìròyìn ayọ̀ wá fáwọn ọmọ Nàìjíríà nígbà tó ń sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè yìí máa tó di ẹni tó ní ìpín ìdókòòwò $20 bílíọ̀nù níléeṣẹ́ ìfọpo òun tó wà lágbègbè Lẹ́kì nípínlẹ̀ Èkó. Níbi ìpàdé àpérò kan tí wọ́n ṣe nílùú Àbújá lórí epo rọ̀bì fífọ̀ nílẹ̀ Áfíríkà ní Dangote ti sọ̀rọ̀ náà di mímọ̀. Ó ní láìpẹ́ yìí ni wọ́n máa gbé ètò kan jáde láti fún àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti lè ra ìpín ìdókòòwò iléeṣẹ́ àwọn, àti pé ibùdó ìfọpo àwọn ti ṣetán láti dòwò pọ̀ pẹ̀lú ìjọba, àwọn iléeṣẹ́ aládàáni àtàwọn iléeṣẹ́ ńláńlá mìíràn. Ọkùnrin tó lówó jùlọ nílẹ̀ aláwọ̀ dúdú yìí sọ wípé lórí ilẹ̀ Áfíríkà yìí náà ni káwọn ènìyàn rẹ̀ ti máa fọ epo tí wọ́n bá ń lò dípò kí wọ́n máa ti òkè òkun ṣe é wá fún wọn. Ó ní láìpẹ́ wọ́n máa gbé orúkọ iléeṣẹ́ ìfọpo wa jáde láti fún àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti lè di ẹni tó ní ìpín ìdókòòwò níbẹ̀. A ṣetán láti bá ìjọba àtàwọn iléeṣẹ́ dòwò pọ̀. Àfojúsùn wa kì í ṣe nǹkan bàbàrà rárá o, ṣùgbọ́n ohun tó yááyì tó sì dáa ni. Bákan náà ló sọ wípé iléeṣẹ́ àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe afẹ́fẹ́ gáàsì. Ó ní àwọn ṣe eléyìí láti lè ṣe kóríyá fáwọn ọmọ Nàìjíríà láti lè máa lo nǹkan tí kò ní ìdọ̀tí láti fi dáná. Pẹ̀lú ìpèsè afẹ́fẹ́ gáàsì tó tó ìwọ̀n 2,500 tóònù lójúmọ́, à ń ṣiṣẹ́ láti ṣe kóríyá fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé kí wọ́n lè máa ṣàmúlò gáàsì yìí láti fi máa dáná. Dangote tún sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wípé ó fẹ́ sọ iléeṣẹ́ epo rọ̀bì ní Nàìjíríà di tirẹ̀ nìkan. Ó ní àwọn tí wọ́n lówó kinní yìí láti ṣe sí Nàìjíríà wọ́n gba ilẹ̀ òkèèrè lọ ni, ṣùgbọ́n tí wọ́n wá sọ̀rọ̀ tako àwọn tó dá iléeṣẹ́ epo rọ̀bì sílẹ̀ ní Nàìjíríà. Ó ní ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tàbí ti Áfíríkà àti bí yóò tún ṣe máa gbòòrò kò jẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ lógún ni wọ́n ṣe ń dá iléeṣẹ́ tiwọn sílẹ̀ sí àwọn ilẹ̀ òkèèrè. Dangote ní òun mọ̀ọ́mọ̀ dúró sí Nàìjíríà ni, bẹ́ẹ̀ lòun yóò sì máa ṣe, nítorí ilẹ̀ Áfíríkà kò gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ àkìtàn tí wọ́n ń gbé ọjà tí kìí ṣe ojúlówó jù sí. Dangote ní tí wọ́n bá rí àwọn iléeṣẹ́ mìíràn tí wọ́n mú ọ̀rọ̀ náà ní pàtàkì, kí wọ́n fún wọn láàyè láti kọ́ ibùdó ìfọpo tiwọn náà. Bákan náà ni Dangote sọ wípé ojúṣe ìjọba àti àjọ NMDPRA ní láti ṣe kóríyá fáwọn èèyàn láti kọ́ ibùdó ìfọpo. Gbogbo èyí ni Dangote sọ láti lè wẹ ara rẹ̀ mọ́ pé ìdàgbàsókè Nàìjíríà iná ló jẹ́ òun lógún, kì í ṣe láti dẹ̀bìtì àyàkọ́ iléeṣẹ́ ìfọpo àti láti fihàn wípé òun nìkan lòún wà lẹ́nu rẹ̀ ní gbogbo Nàìjíríà.